A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Pan-Yorùbá Socio-Political Organisation Afenifere ti gbóríyìn fún ọ̀gá ọlọ́pàá yányán Ọlátúnjì Dísù, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abiodun, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti Ògùn lórí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní ìpinnu ńlá láti fi fèsì sí ìṣòro adàlúrú àti ajínigbé ní ojúnà Ṣàgámù sí Ọ̀rẹ́. Nínú lẹ́tà tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ lónìí tí wọ́n kọ gẹ́gẹ́ bí aṣojú adarí Afẹ́nifẹ́re Olóyè Reuben Fásọ̀rántì tí akọ̀wé ẹgbẹ́ Abágún Ọmọlólú buwọ́ lù ní ẹgbẹ́ ti gbóríyìn fún àmójútó àwọn ẹ̀ṣọ́ aláàbò láti mú àdínkù bá ìwà ọ̀daràn láwùjọ. Bákan náà ni ẹgbẹ́ gbóríyìn fún ọ̀gá ọlọ́pàá yányán lórí bí ó ti pèsè ìlànà tí ó gbópọn àti ìmọ̀ ìgbàlódé lórí iṣẹ́ ọlọ́pàá, bí ó ti ní ìgbésẹ̀ yìí ti ró iṣẹ́ ọlọ́pàá lágbára láti fi gbógun ti ìwà ọ̀daràn. Afẹ́nifẹ́re wá fìdí àtìlẹ́yìn wọn múlẹ̀ lórí ààbò bí wọ́n ti sọ gbangba wípé kò lè sí ààbò fún àwọn ajínigbé, adàlúrú àti àwọn ọ̀daràn mìíràn ní ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe àpèdá rẹ̀ ní kò sáyè, wípé kò sí ààyè fún iṣẹ́ ibi, gbogbo àwọn tí wọ́n ń gbèrò àti da àlàáfíà, ààbò àti ìlọsíwájú ìlú láàmú yóò tẹ̀síwájú àti máa fi ojú winá òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìpele kẹta ọmọ Nàìjíríà láti ilẹ̀ South Africa ti dé sí ìpínlẹ̀ Èkó lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ ìfẹ̀hónúhàn àti rògbòdìyàn xenophobic lórílẹ̀-èdè. Àwọn wọ̀nyí dé pẹ̀lú ọkọ̀ òfuurufú Air Peace tí ó balẹ̀ sí Cargo Terminal pápákọ̀ òfurufú Murtala Muhammed, Ìkẹjà, láàárín aago 11 kù ìṣẹ́jú 6 òwúrọ̀ òní. Obìnrin àkọ́kọ́ Senator Olúrẹ̀mí Tinubu ti gbè lẹ́yìn ọ̀rọ̀ tí ó sọ láìpẹ́ yìí lórí okòòwò kéékèèké bí ó ti ṣàlàyé wípé ìjọba àpapọ̀ ṣe ètò ìrónilágbára láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn oníṣòwò petty traders, kì í ṣe fún àkàrà títà nìkan. Obìnrin àkọ́kọ́ ṣe àlàyé yìí lánàá níbi ìfilọ́lẹ̀ gbọ̀ngàn Abubakar Maje Haruna ní ààfin Emir Hadejia ní ìpínlẹ̀ Jigawa. Èsì yìí tẹ̀lé awuyewuye tí ó bẹ́ sílẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lẹ́yìn ọ̀rọ̀ tí ó kọ́kọ́ sọ tí ó fi tọ́ka okòòwò bíi àkàrà, àgbàdo sísun àti kúlíkúlí bí ó ti ń sọ̀rọ̀ lórí àtìlẹ́yìn ìjọba fún àwọn olókoòwò kéékèèké. Níbi ó ti ń fèsì sí ẹnu àbùkù yìí ni obìnrin àkọ́kọ́ ti ní ètò yìí lọ pẹ̀lú àwọn tó ń ta tìmátì, ata, ewébẹ̀, àgbàdo sísun, bọ̀ọ̀lì àti àwọn nǹkan pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ mìíràn. Ó ní nítorí ohun tó ń ṣẹlẹ̀, òun ti fi tó aya gómìnà létí wípé àwọn ti ṣe àgbékalẹ̀ 100 mílíọ̀nù náírà fún ìpínlẹ̀ Jigawa láti fi ró 2,000 oníṣòwò 2,000 petty traders lágbára. Olúrẹ̀mí ní òun mọ̀ wípé awuyewuye bẹ́ sílẹ̀ nítorí àkàrà nìkan ni òun dárúkọ, ṣùgbọ́n kì í ṣe àkàrà nìkan. Bákan náà ni ó ṣe àfihàn wípé ẹnì kọ̀ọ̀kan yóò gba ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ₦50,000 láti fi kún okòòwò wọn. Obìnrin àkọ́kọ́ wá tẹnumọ́ wípé awuyewuye ará ìlú kò lè dí ìjọba lọ́wọ́ láti má mú ètò ìrónilágbára rẹ̀ ṣẹ, òun sì mọ̀ wípé àwọn tí wọ́n jẹ nínú àǹfààní yìí mọ rírì rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Alákòóso àgbà fún ìjọ Ìràpadà, Pásítọ̀ Enoch Adébóyè ti ní ìwà adàlúrú ní ẹkùn àríwá ti sún mọ́ ẹnu ọ̀nà rẹ̀ báyìí, ṣùgbọ́n kérora wípé àwọn tí wọ́n dá ìṣòro ààbò sílẹ̀ ń rìn yan fanda. Òjíṣẹ́ Olúwa sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi US-Nigeria Faith Heroes Gala Award tí ẹgbẹ́ Save Nigeria ṣe àgbékalẹ̀ ní Washington. Adébóyè ní ó burú jọjọ, ó kọjá bẹ́ẹ̀ wípé aráàlú ń béèrè níbo ni Ọlọ́run yín wà níbi tí ó burú dé. Ó ní àwọn ìwà ọ̀daràn, ìjínigbé, adàlúrú àti àwọn ìwà mìíràn tó ń ṣẹlẹ̀ ní ẹkùn àríwá tẹ́lẹ̀ ti ń ṣẹlẹ̀ nítòsí ilé òun báyìí. Adébóyè ní òun bá Ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ pẹ̀lú obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu tí òun náà jẹ́ pásítọ̀ ní ìjọ Ìràpadà lórí ìṣòro ààbò orílẹ̀-èdè. Ó ní òun sọ fún adarí orílẹ̀-èdè kí ó pàṣẹ fún àwọn olórí ológun kí ó sì ṣe àgbékalẹ̀ gbèdéke 90 ọjọ́ 90-day deadline Láti fi yanjú ìṣòro wọ̀nyí tàbí kí wọ́n kọ̀wé fi ipò sílẹ̀ kí wọ́n sì yanjú ọ̀rọ̀ àwọn alátìlẹyìn wọn. Adarí Ìjọ Ìràpadà ní àwọn olóṣèlú àti oníṣòwò ọkùnrin ni wọ́n wà lẹ́yìn àwọn adàlúrú, bí ó ti tẹnu mọ́ ọn wípé kí ìjọba lépa wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress (NDC) ti pe ẹ̀sùn kòtẹ́milọ́rùn tako ìdájọ́ ilé-ẹjọ́ tí ó yí àṣẹ ìṣíwájú padà tí ó pàṣẹ fún àjọ elétò ìdìbò INEC kí ó ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú NDC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú. Ìròyìn jábọ̀ wípé Ilé-ẹjọ́ Gíga ìlú Lọ́kọ́ja, ìpínlẹ̀ Kogi yí ìpinnu rẹ̀ padà ní ọjọ́ Ẹtì tí ó fi darí INEC kí ó ṣe ìforúkọsílẹ̀ NDC. Ìdájọ́ yìí wáyé lẹ́yìn ẹ̀sùn tí ẹgbẹ́ Peace Movement Party (PMP) pè lórí ìdájọ́ oṣù kejìlá ọdún 2025. Adájọ́ Issa Dacheni fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ gbọ́ gbogbo ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú pè kí wọ́n tó gbé ìdájọ́ kalẹ̀. Nínú àtẹ̀jáde alẹ́ àná lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ní adarí NDC Seriake Dickson ti ní ẹgbẹ́ tí ń wá ọ̀nà àti mú kí ìdájọ́ fi ẹsẹ̀ múlẹ̀, stay of execution of the ruling. Dickson ní àwọn ti fi ìwé ilé-ẹjọ́ ránṣẹ́ sí alága INEC àti ikọ̀ rẹ̀ láti ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bí ìlànà òfin àti tí ó mú ọpọlọ dání lábẹ́ òfin. Bákan náà ni adarí NDC fìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn ẹ̀sùn kòtẹ́milọ́rùn tí àwọn pè, INEC ti fún àwọn láàyè àti upload orúkọ olùdíje ẹgbẹ́ sí orí pọ́tàlì wọn, ṣùgbọ́n kò pèsè àlàyé lórí ẹ̀sùn kòtẹ́milọ́rùn tàbí ilé-ẹjọ́ tí wọ́n pe ẹ̀sùn sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Òkú Òpẹ́làgbé ti Òpẹ́là ní ìjọba ìbílẹ̀ Etsako, ìpínlẹ̀ Edo, His Majesty Michael Sado ti ní òun yóò gba ìṣàkóso sísan owó iná mọ̀nàmọ́ná ará ìlú rẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje. Ọba ṣe ìkéde yìí níbi ó ti ń gba àlejò aṣojú láti agbègbè lọ́balọ́ba gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti fi sàmì ayẹyẹ ọdún kan rẹ̀ lórí oyè. Ọba Sado ní ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀nà kan láti fi ṣe àlékún ìgbáyégbádùn ará ìlú kí ìdàgbàsókè pípẹ́ lè wà ní ìlú. Ó ní sísan owó iná yóò fún wọn ní àrídájú wípé kò ní sí dákúrekú iná ìjọba láàárín ilé, okoòwò, iléèwé àti ilé ìtajà, bí èyí yóò ti rọ àwọn olùgbé lẹ́rù àjàgà tó ní í ṣe pẹ̀lú owó iná. Bákan náà ni ètò yìí jẹ́ ara àfojúsùn ìṣèjọba rẹ̀ láti ṣe àlékún ìdàgbàsókè ohun èlò amáyédẹrùn, ìrónílágbára àwọn ọ̀dọ́, àlékún ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ọrọ̀ ajé. Ọba fìdí ẹ̀ múlẹ̀ wípé owó iná mọ̀nàmọ́ná wà lára ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ó ti ṣètò kalẹ̀. Lára rẹ̀ ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ scholarship, ìdásílẹ̀ ìmọ̀ ẹ̀rọ ICT láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkéde yìí ti wá sọ ará ìlú sínú ìdùnnú àti ayọ̀ bí wọ́n ti ń retí kí ètò bẹ̀rẹ̀ ní kíákíá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.